Bàbá kábíyèsí ní tó gbé mi wá síbí ní àsìkò yìí, òun ni wípé mò ń gbọ́ táwọn kan wọ́n ń sọ nínú ọ̀rọ̀ wọn wípé ọba fẹ́ kọ́ shrine, èèyàn ilé òòṣà, sí ààyè yìí. Bàbá fìbínú sọ̀rọ̀ ìpè à bó ìgbà tí bàbá yìí sọ, bàbá ní ìgbà táwọn yìí sí òpònú, táwọn yìí sàmùkún mẹ́kọ̀ọ́ wáyé, táwọn ṣe wá ní ilé òòṣà lókù táwọn fẹ́ kọ́ sí ẹ̀gbẹ́ mọ́sálásí. Àwọn ò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀. Ní táwọn fẹ́ ṣe ni wípé àwọn fẹ́ kọ́ àwọn ṣọ́ọ̀pù yìí pé ọ̀nà bíi làwọn máa ń gbà ní gbogbo ìgbà. Àwọn dẹ̀ rí báwọn èèyàn ṣe máa ń ṣàyẹ́sí àwọn, báwọn èèyàn ṣe máa ń ṣe àpọ́nlé àwọn. Làwọn wá wò ó pé ah, ìṣẹ̀mí táwọn èèyàn yìí ń gbé yìí, ìṣẹ̀mí yìí ò ṣe dáadáa tó. Lọ́nà wo ni wípé àwọn ṣọ́ọ̀bù tí wọ́n ti ń tajà yìí, ojú títì lọ́pọ̀lọpọ̀ wà, ojú títì lọ́pọ̀lọpọ̀ ń to ẹ̀ kí lorúkọ ẹ̀, igbá sí, tí wọ́n ń pàtẹ́ sí. Ẹni ó bá fẹ́ já mi, ẹ jẹ́ káwa náà lọ síbi ọjà agbó yẹn nísìnyí lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí, ká lọ wò ó. Àtàwọn tí ń tò wájú mọ́sálásí ni, àtàwọn tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí yẹn lọ sọ́nà town hall ìní. So àtàwọn tó ń dúró sórí kíní támákì yẹn ni, ojú títì lọ́pọ̀lọpọ̀ ń tó gbá sí, léyìí tí ò bójúmu, kò búyì kún lù ú. Bákan náà ní pé ó tún léwu fún ẹ̀mí àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, ó léwu púpọ̀. Làwọn wá wò pé kí làwọn lè fi san àwọn èèyàn lù mí lẹ́sàn-án bí wọ́n ti ń pọ́n mi léyìí, kí ni mo lè fi ràn wọ́n lọ́wọ́? Nígbà mo wá, nígbà mo dé, mo sọ wípé mi ò wá jẹ̀lú o, mo wá ṣèlú ni, mo wá tún lù ṣe ni. Ibì kan lásà ti bẹ̀rẹ̀. Bàbá kábíyèsí ní ìdí nìyẹn táwọn ṣe gbèrò wípé káwọn ó kọ́ shopping complex. Àwọn ò dẹ̀ lé anybody kúrò láàyè ibi tó ti ń tajà. Ìgbà táwọn bá kọ́ ọ tán, òun kálukú náà ni ó padà bọ́ bẹ̀ tí ó máa tajà. Àwọn ó kọ́ níkan tó yẹ pé kò ní sí lórí títì, yóò dẹ̀ bá tìgbàlódé mu. Ibẹ̀ làwọn ọ̀dọ́ ti bẹ̀rẹ̀ sí ní pariwo, àtàwọn àgbàlagbà aláìnílàákàyè míì, ee àfẹ́ kinní kan. Wọ́n bá bẹ̀rẹ̀ ebú ọba àlú, odidi ọba àlú. Yorùbá ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn òun náà ni wọ́n ní a máa ń dẹ́ẹ̀dẹ̀ yún láyé jọ̀hún. Àmọ́ nísìnyí, àmójútó àmú gbogbo ara tó ni àbúrò ní í ṣẹ̀ sí orí ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ tí mo ń bá lọ òun ni pé bóyá ní Jímọ̀ eléyìí tí akékọjá yìí, àwọn kan jáde, wọ́n ní wọ́n kó àwọn búlọ́ọ̀kù kan sí ẹ̀gbẹ́ mọ́sálásí, mọ́sálásí ńlá ìlú, èèyàn mọ́sálásí ọjà Agbó. Wọ́n dẹ̀ ní fìfìfì táwọn ń gbọ́ ni wípé ọba fẹ́ kọ́ ṣọ́ọ̀bù sí ààyè ibi tí wọ́n kó búlọ́ọ̀kù sí yẹn. Kódà nínú àwọn tí ń gbé, wọ́n ń sọ wípé ọba fẹ́ kọ́ shrine, ìyẹn ilé òòṣà, sí ààyè ibi tí wọ́n kó àwọn búlọ́ọ̀kù sí yẹn. But ọ̀rọ̀ tí èmi ò bá mọ̀ díẹ̀, tí ò bá dẹ̀ sálẹ̀ sí mi lójú, èmi ò kí ń sọ. Lóòótọ́, níjọ́ Thursday, mò ń bẹ ní ọjà Agbó ní nǹkan bí aago 4 ń bọ̀ wálù. Mò ń ra àgbàdo àti ọkà bàbà lọ́dọ̀ woman kan. Ibẹ̀ ni mo ti rí tí àwọn ìyá kan ń jáde, wọ́n pọ̀, wọ́n ń lọ sí ọ̀nà ààfin. Ìjáde wọn yìí, téèyàn bá rí tó strange, yóò ṣèyàn ní kàyéfì àti èèmà. Nínú èèmà tó ṣe mí náà ni pé mo ní láti béèrè pé ah, ẹ dákun, àwọn màmá tí wọ́n ń lọ yìí, ibo ni wọ́n ń lọ? Obìnrin kan fún mi lésì, èmi yìí parọ́. Ó ń sọ fún mi wípé bóyá wọ́n ń lọ nú mọ́sálásí ni, bóyá wọ́n fẹ́ lọ gba n tí wọ́n fẹ́ pín fún wọn gẹ́gẹ́ bí ìṣe tí wọ́n máa ń ṣe nu mọ́sálásí. Ìyìn lè fọ́lò wọn kí wọ́n pé bo ni wọ́n ń lọ. So kò pẹ́, wọ́n tún wá sáà táwọn kan sọ pé àwọn mà ti lọ tipẹ́, ẹjá tètè máa ń lọ o. Wọ́n láti súnmọ́ ìyá mi pé ẹ dákun torí Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀, ibo lẹ̀ ń lọ, ẹ̀yin ìyá lọ́jà? Wọ́n wá ní ààfin ni àwọn ń lọ, ipe bàbá kábíyèsí bá wọn ní ọ̀rọ̀, pé ìpàdé ń bẹ pẹ̀lú àwọn àti bàbá kábíyèsí. So gbogbo àwọn Haúsá tí ń bẹ ní ọjà Agbó tí wọ́n ń tajà yẹn, gbogbo wọn náà ni wọ́n kún wọn tí Wọ́n jọ lọ sí meeting yìí. Kí n má bàa fàágùn púpọ̀. Ìgbà tó di lánàá ẹ̀ pé awuyewuye ti ṣẹlẹ̀ nírọ̀lẹ́ ọjọ́ Jímọ̀, Thursday tí mi ń sọ yẹn. Ìgbà tó dijọ́ Jímọ̀, àwọn kan jáde láti máa pariwo wọ́n fẹ́ kọ́lé òòṣà, àwọn ò ní gbà kí wọ́n fi ilẹ̀, kí wọ́n ṣe kinní kan. Ọba fẹ́ sọ ìlú Ògbómọ̀ṣọ́ di ìlú Kìrìsìtẹ́nì nìkan, ọba fẹ́ sọ ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n fẹ́ da ìyá Islam Ògbómọ̀ṣọ́ rú, ọba fẹ́ mú ìlọsẹ́yìn bá gbogbo àwọn. Wọ́n kọ́ àwọn placard yẹn lọ́wọ́ tó ṣe wípé, ah, la ilaha illallah. Bẹ́yàn bá jẹ́ ẹni tọ́lọ́run ní kó jáde, kójú ẹ̀ sì tó ìta níwọ̀nba, yóò rí wípé a kàn ń sọ wípé Ògbómọ̀ṣọ́ alájú àbí Ògbómọ̀ṣọ́ àìsẹ̀gbẹ́ àwọn ìlú kan, but ìṣesí wa India máa rò wípé sógbómọ̀ṣọ́ ti sùn ń bẹ lẹ́yìn ni, ṣé Ògbómọ̀ṣọ́ ti sùn ń bẹ lóko ni, ṣé Ògbómọ̀ṣọ́ ti tún ń bẹ nínú ojú dúdú ni? Àwọn bá ti rí àwọn ọ̀dọ́ tí wọ́n ń kíbò sí ẹ̀ lára, àwọn àgbàlagbà kan náà, àwọn atókùmọ̀kú, àwọn náà wà ń bẹ pẹ̀lú wọn. Ẹ má bínú, ìyìn fẹ́ búyàn lórí ètò mi, but ìṣesí àwọn èèyàn ohun ìmọ̀ múyàn fẹ́ sì wí nígbà míì. Tọ̀ eyín ń kọjá lọ. Ìgbà tó wá di lánàá, bàbá kábíyèsí fúnra wọn gangan nínú ọlá ńlá wọn, bàbá wa Ọba Ghandi Ọládùnní Ọláoyè Òrùmọgẹgẹ lẹ́ẹ̀kẹta, kábíyèsí, mo sí fìlà fún orí adé o. Kábíyèsí o, kádé ó pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, kí àṣẹ ó pẹ́ lẹ́nu o, kẹ́sìn ọba ó jẹ kó pẹ́ o. Bàbá ẹ pẹ́ lọ́lá, ẹ pẹ́ lóyè. Bàbá nínú ọlá ńlá wọn, wọ́n dìde látàfin àti àwọn olóyè láti pé ọ̀rọ̀ tí wọ́n ní ń ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ kémi tí mo lọ ọ̀rọ̀ gan-an kí n lọ clear wave, kí n lọ jẹ́ káwọn èèyàn ó mọ kí ni mission ọba pẹ̀lú ààyè náà. Àbá wa débẹ̀, wọ́n ń ké sáwọn èèyàn, wọ́n ń wo nínú fídíò yẹn. Mi ò sinmi ìsinmi program yẹn, but mo ń wo fídíò yẹn tí wọ́n pé ẹ súnmọ́ bí ẹ̀yin ni wọ́n ń pè. Àwọn kan wá ń fọ́ baálé sí lọ́ọ̀kan. Ìgbà tí wọn ò pè àwọn ni ò jẹ́ káwọn ó wà. Èyí ò tí ì dọ̀rọ̀ bóyá wọn ò pè wọ́n lóòótọ́, wọ́n wá sún mọ́ wọn. Àbá kábíyèsí wá láti máa sọ wípé gbogbo fídíò yẹn ó wà viral. Fóònù tí mò ń lò kò èyí tí ì mọ́wọ́ bóun wọ́n ṣe ń cut àwọn fídíò tí wọ́n fi máa ń gbé sí ni. Bóyá fóònù ò ṣeé ṣe, I don't know. Màá padà wádìí bí a ti bá ṣètò yìí tán. So láti pé gbogbo ohun téèyàn bá ń sọ, ká máa mẹ́rí ẹ̀ wá, but ó ti wà viral. Bí a ti bá ṣe program yìí tán, ó likely kí n padà wá lọ share fídíò yẹn káwọn èèyàn ó lè bá a máa rí wò ní page tèmi náà. Òun ni wípé bàbá ní láti máa sọ fún wa pé tọ̀, mo kí gbogbo ẹ̀yin ìlú o. Wọ́n ní o bàbá kábíyèsí ní tó gbé mi wá síbí ní àsìkò yìí, òun ni wípé mò ń gbọ́ táwọn kan wọ́n ń sọ nínú ọ̀rọ̀ wọn wípé ọba fẹ́ kọ́ shrine, èèyàn ilé òòṣà, sí ààyè yìí. Bàbá fìbínú sọ̀rọ̀ ìpè à bó ìgbà tí bàbá yìí sọ, bàbá ní ìgbà táwọn yẹn sí òpònú, táwọn yẹn sàmùkún mẹ́kọ̀ọ́ wáyé, táwọn ṣe wá ní ilé òòṣà lókù táwọn fẹ́ kọ́ sí ẹ̀gbẹ́ mọ́sálásí. Àwọn ò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀. Ní táwọn fẹ́ ṣe ni wípé àwọn fẹ́ kọ́ àwọn ṣọ́ọ̀pù yìí pé ọ̀nà bíi làwọn máa ń gbà ní gbogbo ìgbà. Àwọn dẹ̀ rí báwọn èèyàn ṣe máa ń ṣàyẹ́sí àwọn, báwọn èèyàn ṣe máa ń ṣe àpọ́nlé àwọn. Làwọn wá wò ó pé, ah, ìṣẹ̀mí táwọn èèyàn yìí ń gbé yìí, ìṣẹ̀mí yìí ò ṣe dáadáa tó. Lọ́nà wo ni wípé àwọn ṣọ́ọ̀bù tí wọ́n ti ń tajà yìí, ojú títì lọ́pọ̀lọpọ̀ wà, ojú títì lọ́pọ̀lọpọ̀ ń to ẹ̀, kí lorúkọ ẹ̀, igbá sí, tí wọ́n ń pàtẹ́ sí. Ẹni ó bá fẹ́ já mi, ẹ jẹ́ káwa náà lọ síbi ọjà agbó yẹn nísìnyí lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí, ká lọ wò ó. Àtàwọn tí ń tò wájú mọ́sálásí ni, àtàwọn tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí yẹn lọ sọ́nà town hall ìní. So àtàwọn tó ń dúró sórí kíní támákì yẹn ni, ojú títì lọ́pọ̀lọpọ̀ ń tó gbá sí, léyìí tí ò bójúmu, kò búyì kún lù ú. Bákan náà ní pé ó tún léwu fún ẹ̀mí àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, ó léwu púpọ̀. Làwọn wò pé kí làwọn lè fi sàwọn èèyàn lù mí lẹ́sàn-án bí wọ́n ti ń pọ́n mi léyìí, kí ni mo lè fi ràn wọ́n lọ́wọ́? Nígbà mo wá, nígbà mo dé, mo sọ wípé mi ò wá jẹ̀lú o, mo wá ṣèlú ni, mo wá tún lù ṣe ni.
Ibì kan lásà ti bẹ̀rẹ̀. Bàbá kábíyèsí ní ìdí nìyẹn táwọn ṣe gbèrò wípé káwọn ó kọ́ shopping complex. Àwọn ò dẹ̀ lé anybody kúrò láàyè ibi tó ti ń tajà. Ìgbà táwọn bá kọ́ ọ tán, òun kálukú náà ni ó padà bọ́ bẹ̀ tí ó máa tajà. Àwọn ó kọ́ níkan tó yẹ pé kò ní sí lórí títì, yóò dẹ̀ bá tìgbàlódé mu. Ibẹ̀ làwọn ọ̀dọ́ ti bẹ̀rẹ̀ sí ní pariwo àtàwọn àgbàlagbà aláìnílàákàyè míì, ee àfẹ́ kinní kan. Wọ́n bá bẹ̀rẹ̀ ebú ọba àlú, odidi ọba àlú. Àwa mùsùlùmí, kí ló tẹ̀ ẹjẹ́ ẹjá máa lò ẹ̀kọ́? À ń sọ pé ẹ̀sìn wa yìí ló dáa, ìwà wa ò ṣe wá dáa. Wáyé tá a ṣe fi ìwà tó dáa ká fi báàkì ẹ̀sìn yìí, ká jẹ́ káwọn èèyàn rí ìwà tí ń bẹ lára Islam. Ọlọ́run bá ń sọ fún ànábì Muhammad nígbà tó fẹ́ ròyìn ànábì fún wa, ó ní wa innaka la'ala khuluqin azim. Ìwọ ànábì, ìwọ ni ìwà rẹ fi ń dáa jù. Ìwọ ànábì, ìwọ ni ìwà rẹ fi ń dáa jù nínú gbogbo ẹ̀dá. Ìwà Ọlọ́run fi ròyìn ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ìwà yìí, àwa mùsùlùmí ò wá emulate ẹ̀, àmúlò àtẹ̀lé. Ọba àlú ń sọ̀rọ̀, ọba àlú, ẹni oríṣà dá làwọn ọba tá ń pè lóríṣà. Islam sì jẹ́ ká mọ pàtàkì tí ń jí ọba. Kódà ẹ̀sìn Christianity ó jẹ́ ká mọ pàtàkì tí ń jí ọba. Nígbà Ọlọ́run fẹ́ràn ànábì Musa alayhi salam sí Fir'aun àti ànábì Harun, Ọlọ́run tẹ́yìn méjèèjì bá dọ́dọ̀ rẹ̀, ìzhábà ìlà Fir'auna, ẹ lọ sọ́dọ̀ Fir'aun. Lóòótọ́ àwọ Ọlọ́run mọ̀ wípé aláìdá ni Fir'auna, innahu tọ́gà, tọ́ọ̀gì ni, pòkì ni, kèfèrí ni, òbílẹ̀jẹ́ ni. Lákìn tẹ́ ẹ bá dọ́dọ̀ rẹ̀, fàkúlà lahu qawlan layyinan, síbá alákéwú, ìbá máa aláka tafsir, síbá aláka àwọn hadith ń bẹ nínú àwọn àfà nínú ìlú tí wọ́n ń bẹ́ǹdì mọ̀dàrú yìí, tó ṣe wípé àwọn náà jáde, wọ́n bọ́ Saudi. Nínú wọn ń bẹ tó jáde tó bọ́ sí Misra, tó ń lọ kí ó ní Cairo. Ìtọ́lọ̀ ń wí ni wípé fàkúlà lahu qawlan layyinan, tẹ́ ẹ bá lọ́dọ̀ Firaun, ẹ gbìyànjú ẹ bá a sọ̀rọ̀ tútù, ẹ má jẹ́ kó hun yín ó le níwájú ẹ̀, ẹ má wùwà táǹkù táǹkù níwájú ẹ̀, ẹ má prove arrogance, ẹ má ṣèṣe, ẹ má gbéraga níwájú ẹ̀, torí pé kí ni? Ọba ni. Ìṣàkóso ilẹ̀ Egypt lọ́wọ́ nígbà yẹn, ọwọ́ Fìràwọ̀nà ló wà. In tó bá ní ó ṣe ní ó ṣe, tó bá ní kó lọ gé yín lórí, wọ́n gé orí yín, èmi Ọlọ́run tún ní kí yín pé ẹ káàbọ̀. Ló fi ní kúlà lahu qawlan layyinan, ẹ wí gbólóhùn tó tutù, ọ̀rọ̀ tó lẹ̀, ọ̀rọ̀ tùnú ìníkẹ́ bá aṣọ tẹ́ ẹ bá dọ́dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ díṣẹ́ èmi Ọlọ́run fún Firaun, ẹ fẹ́ kọ́ jẹ́ fún la'allahu yatazakkaru aw yakhsha. Ó ṣeéṣe o, bẹ́ẹ̀ bá bá a sọ̀rọ̀ yìí, kọ́lọ̀ ń fọwọ́ tọ́ ọ lọ́kàn, kóhun náà rántí ìpìlẹ̀ rẹ̀, kó rántí ìpìlẹ̀ àwọn ìpìlẹ̀ rẹ̀, kó rántí ibi títí ń bọ̀, ibi tó dé àti ibi tí ń lọ. Aw yakhsha, kó sì páyà Ọlọ́run ọba látara tẹ́ bá bá a sọ. Àkọ́kọ́ nìyẹn nípa ọ̀rọ̀ ànábì Musa. Inú Kùránì ló wà náà. Ó kì í jẹ́ fún yín ní ti ànábì Ìsá, èyí Jésù Kristi. Ẹ jẹ́ á lọ sí inú Báíbù. Ọba kan náà ń bẹ lásìkò ànábì Ìsá, wọ́n ń pe ọba yẹn ní Kisra, ọba Kisra. Ọba yìí ọba ńlá ni, wọ́n máa ń dà á pé wọ́n ń pè ní Kesari. Nígbà Jésù náà ń jíṣẹ́ fáwọn ọmọ Ísírẹ́lì, àwọn èèyàn rẹ̀, kí ló sọ? Ó ní ẹ fi ti Késárì fún Késárì, ẹ fi tolúwa fún Olúwa. Ìtumọ̀ ẹ̀ ní wípé tí Kísírà bá ní ẹ ṣe nǹkan báyìí, ẹ gbọ́dọ̀ ṣe nǹkan báyìí, ẹ jìnnà sí, ẹ má ṣe o. Bẹ́ẹ̀ bá ṣe, yóò ṣe yín sùtá, kódà Ọlọ́run ò ní gbìjà yín lọ́wọ́ ẹ̀. Ní ti ń jọba nu, ọba ba lórí ohun gbogbo ni. Ọlọ́run fi sọ pé àti ńlọ́ọ̀hà wà àti Rasul. Bẹ́ẹ̀ bá má di sànẹ́bì tẹ́ mú, tẹ́ bá má yà Kùránì, tẹ́ má di sànẹ́bì tẹ̀lé, kí ló kàn? Ulul amri minkum, àwọn tá a fi sí ọba lórí yín, àwọn èèkàn ni wọ́n lórí ilẹ̀, àkàndá ni wọ́n. Ẹ kó mbẹ́ wàláyà yàtọ̀ síra wa. Mo ń sọ ní program mi tí mo ṣe bí á ní jẹ̀yìn àbí nǹkan, mo ní ìgbàgbọ́ Yorùbá ni wípé gbogbo ẹni tí ó bá jọba nínú ìlú kan, Yorùbá ní a ní belief yẹn Gbogbo ẹni tó bá fẹ́ jọba nínú ìlú kan, níjọ́ tí wọ́n bá fẹ́ bí, gbogbo ọmọ tí wọ́n bá bí nínú ìlú náà, látòkè láti òró òlùn tó fi dé ìbú ẹ̀, jàmá, obìnrin ni gbogbo wọn ò jẹ́. Ẹni Ọlọ́run fẹ́ kó jẹ́ ọba nìkan nínú wọn, òun ní òjò ọkùnrin. Belief Yorùbá nìyẹn. Yorùbá yìí sí ẹ̀sìn tá a wá láàgbà, àwa Yorùbá, ẹ̀sìn tá a wá láàgbà, àwọn borrowed, I use borrow, àwọn borrowed religion, òun ni àwọn ẹ̀sìn méjèèjì tá a gbé lérí yìí. Mùsùlùmí ni mí, àáfà ni mí, ẹ má jẹ́ láàfà ni, ọmọ kí wọ́n àwọn àgbàlagbà ni mí. Jama, mùsùlùmí ni mí to the core, ọmọ kí wọ́n àwọn àgbàlagbà ni mí, tọ́lọ́run sì kó àwọn míì náà sábẹ́ tèmi náà. Káfíńkà ń sábòsí ni, àbí àti kìí ṣe mùsùlùmí, àbí kìí ṣe kìnnìkan. Mùsùlùmí ni mí, ṣùgbọ́n ẹ̀sìn wa ò ní ká sábòsí. Ìtí bá ń bẹ́nu Kùránù ní ẹtú, ìtí bá ń bẹ́nu hadith ní ẹtú. Ṣe bá nàbí ń sọ̀rọ̀ fáwọn sàábé ńjọ́ kan ipe wà ń ta'ammara alaykum abudun habashiyun, kódà kó sọ wípé ẹrú nílùú Habasha, èyí Ethiopia, ẹrú èèyàn dúdú tí ò fi ṣe àwọn funfun bíi tiwa yìí tí èsè lẹ Lárúbáwá ni wọ́n fi sí ọba lẹ́yìn lórí, tó jẹ́ ẹrú àwọn aláwọ̀ dúdú ni wọ́n wá pè ní olórí yín, ní aláṣẹ yín. Ẹ gbọ́dọ̀ tako àṣẹ, ẹ gbọ́dọ̀ tako àṣẹ rẹ̀, ẹ gbọ́dọ̀ dáṣẹ rẹ̀ kọjá. Yín tó bá tẹ, yín tó bá wí fún yín, tó bá pa yín láṣẹ rẹ̀, ẹ gbọ́dọ̀ ṣe. Ṣèbí wọ́n ti sọ ọ̀dọ̀ lóòótọ́ ẹrú ni tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ti sọ ọ̀dọ̀ bá à ń bọ̀ sí ẹni tí èyí ṣẹrú. Ọba Ghandi èyí ṣẹrú, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lónìí, bàbá èyí ṣẹrú, bàbá òdẹ kí ń sọ máa lè nínú ilé. Gbogbo ẹnu ni mo fi sọ. Ọmọ ọkọ ilé Láòyè ni bàbá Ṣọ̀ún, original ọmọ Ògbómọ̀ṣọ́ òun ni bàbá Ṣọ̀ún. Ipò tí bàbá Ṣọ̀ún wà yẹn, ipò tí wọ́n lẹ́tọ̀ọ́ sí ni, wọn ò jalè rẹ̀, wọn ò jí gbé. Ọba wo èsì ẹ kìí ṣe èèyàn rádaràda tẹ́yìn ó sọ wípé bóyá pé ẹ fẹ́ máa yí mẹ́rẹ̀. Ẹni ó bá lóun ó yí bàbá Ṣọ̀ún mẹ́rẹ̀, wàláhì tàláì, ìrandíran wọn ò ní dìde mọ́nú ayé. Bàbá Ṣọ̀ún wá ń sọ̀rọ̀, àwọn ọmọ ìran kíran, àwọn ọmọ tí wọn ò dé èèyàn, wọn ò dé èèyàn lánàá, wọn ò dé èèyàn lónìí, ìdé èèyàn wọn lọ́la wọn tún ti bàjẹ́ látòní. Wọ́n ń fọ́ bàálù lẹ́sì, wọn ò fọ́ bàálù lẹ́sì lásán. Ẹ dákun, ẹ má bínú. Hello, mo wà lórí program, jẹ́ kí n pè ọ́ padà tí n bá ṣe tán. Ṣé o gbọ́, Adam? Now, ẹ bí mo ṣe ń bá bọ̀ wá, wọ́n wà ń fọ́ba, wọn ò tó àfọ́bà lẹ́sì lásán, àwọn kan tún wá ń lẹ́kọ̀ọ́ nínú wọn. La ilaha illallah. Gbogbo ẹni tó lẹ́kọ̀ọ́ lánàá yẹn, wọ́n wà kábíyèsí. Tabbat yadahu wa tabba. Gbogbo ẹni ó lẹ́kọ̀ọ́ mọ́ ọba àlú orí adé níbi tí wọ́n ti ń àdírẹ́sì yín. Bàbá ní ìlú mi ni mo wà, mo sì bá lórí ìlú mi. Tẹ́ ẹ bá ní má kọ́ ṣọ́ọ̀pù nísìnyí, ẹ wọ ọ̀rọ̀ àlàáfíà o. Tẹ́ ẹ bá ní má kọ́ nísìnyí, ìní kọ́, torí mo mọ̀ yín, mo mọ̀ tẹ́ ẹ fẹ́ ṣe. Ẹ fẹ́ dógun ẹ̀sìn ilẹ̀ nínú ìlú ni. Àbáṣọ̀n said it. Wọ́n lẹ́ fẹ́ dógun ẹ̀sìn ilẹ̀ ní ìǹdẹ̀ nígbà kẹ́ ẹ dógun ẹ̀sìn ilẹ̀ nínú ìlú mi, ṣùgbọ́n ẹ lọ mọ̀ o, tó bá padà yá, màá padà kọ́, torí mo ti mú pláàni àyè yìí lọ sí local government, wọ́n ti wá wò ó. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lẹ̀ fẹ́ nísìnyí, màá máa lọ, máa ní kọ́. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nínú ọkàn yín wípé tó bá yá o, á padà kọ́. Nítorí àbá sọ̀hún sọ nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣépè, wọ́n bẹ̀rẹ̀ sí béèbú, wọ́n bẹ̀rẹ̀ sí lẹ́kọ̀ọ́, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Ẹ wà máa wá wò ó pé ṣé Ìsìláàmù náà ní ojú ẹkún ó sì máa gbọ̀nyàn. Ìsìláàmù ò kọ́ wa ká rọ́ba fín o. Mo ti fún yín lẹ́rìí tó Ìsìláàmù fi ní ká má rọ́ba fín o. Even Christianity ò ní ká rọ́ba fín.
Bówó ọkọ̀ ilẹ̀ Haúsá bá tó bá pọ̀ jù fún yín, tẹ́ẹ̀ lówó tẹ́ẹ̀ lè fi wọ mọ́tò lọ sí Kano, tẹ́ẹ̀ lówó tẹ́ẹ̀ lè fi wọ mọ́tò lọ sí Sokoto, kò sówó fún yín tẹ́ẹ̀ lè fi wọ mọ́tò lọ sí Maiduguri. Ẹjẹ́ adún tòsí ń bí, ẹjẹ́ ńlá yín tòsí ń bí. Bó bá ní ₦2,000 lọ́wọ́, wàá dé Ìlọrin, wàá bọ̀. Wọ mọ́tò kó lọ sí Ìlọrin, lọ wo kí ni wọ́n ń pe ọba. Àwa mùsùlùmí Yorùbá, ẹ jẹ́ ká ní làákàyè, ẹ jẹ́ ká ṣe làákàyè. Ilẹ̀ Lárúbáwá tá a ti gba ẹ̀sìn Islam yìí wá, crown prince ni, kèé kò tí ì dọ́ba o. Ó dà pé Amirul Ahadi àbí nǹkan ni wọ́n máa ń pè é, crown prince, ẹni tí ó padà dọ́ba, kèé tí ì dọ́ba o. Bọ̀ fún mọ̀ pé òun ni ó padà wá dọ́ba, kò gbọ́dọ̀ sọ̀rọ̀ kẹ́nìkan lòun fẹ́ fún un lésì. Aṣọ débi wípé tó bá lòun fẹ́ tawaf ní Kaaba, ipò òun fẹ́ lọ sí umura, gbogbo tí ń jẹ́ èèyàn tí ń bẹ níbẹ̀ ìní wọ́n lé sẹ́yìn títí tí crown prince ó fi parí tàwáfù ẹ̀. Ẹgbẹ́ o, kìí sọ kò tí ì dọ́ba o, ṣùgbọ́n yín ń bọ̀ wá dọ́ba. Ọba lọ́la táwọn náà máa ní ọba lọ́la nílẹ̀ Yorùbá, ọba lọ́la, wọ́n palẹ̀ máa ráàmù fún ni. Ìgbà tóun bá ṣe tiẹ̀ tán tó lọ lẹ́yìn gbogbo ẹ̀yin tó kù ń tó lè padà wá, ká tó wá pẹ́ ẹni tó jẹ́ ọba gan fún rẹ̀, ó wá lóun fẹ́ wá ṣe, ó fẹ́ wá ṣe umura, àbí ń bọ̀ ní haram, ó fẹ́ wá ṣe àwọn ìbàdàtì míì. Ẹ̀yin tẹ́ ẹ yá ẹ̀sìn, yes, màá lẹ́ ẹ yá ni ẹ̀sìn Islam yìí, ẹ̀sìn ilẹ̀ wa náà. Ó yẹ ẹja padà, ẹ lọ wò ìran wa ẹlẹ́ẹ̀karùn-ún, ẹlẹ́ẹ̀kẹfẹ́, ẹlẹ́ẹ̀keje. Even tó wá sọ pé inú ilé wa yìí o, Islam ló pilẹ̀, Islam kọ́ ló pilẹ̀ rẹ̀, ẹ mú wá ni. Kódà àwọn tó mú Islam wọnú ìlú, àwọn náà Islam yẹn kọ́ ló ń ṣe tẹ́lẹ̀, àwọn náà padà lọ gbà á ni. Wáyé tó sọ wá jẹ́ pé ẹ̀sìn tá a bọ́rò, ẹ̀sìn tá a gbà pé tọ̀, ẹ̀sìn yìí tú ó bóyá ó tún better ju àwọn ẹ̀sìn táwọn bàbá wa ń ṣe lọ, inú jẹ́ àgbà. Ẹ wá ń já máa fẹ́, ẹ fẹ́ máa píkṣọ ẹ̀sìn yẹn fáwọn tí wọn ò lágbọ́yé ẹ̀sìn wípé ẹ̀sìn yẹn gan o, ẹ̀sìn rándanrandan ni, léyìí tí ò dẹ̀ kí ń ṣe rándanrandan. Afá kan ní sọ̀rọ̀, ó nígbà táwọn dé ìlú kan, ra'aytu islaman walam ara musliman, mo rí Ìsìláàmù nínú ìlú náà, ṣùgbọ́n ìrá àwọn mùsùlùmí ń bẹ. Ó nígbà mo dénú ìlú mi, mo rí àwọn mùsùlùmí tó ń pọ̀ jáǹtì rẹ̀, ṣùgbọ́n ìrí Islam. Kí ló dé? Ìlú tí wọ́n dé tí wọ́n rí Islam tí wọ́n ráwọn mùsùlùmí, òun ìlú tá ń pè láwọn ìlú àwọn kèfèrí lónìí. Gbogbo yín náà kọ́lẹ̀ ń wá visa bẹ́ẹ̀ ṣe máa lọ sí Amẹ́ríkà. Amẹ́ríkà dọ́lọ̀ wọn ni. Ẹ fẹ́ lọ Canada, ẹ lọ ń gba visa, ẹ ń lọ Canada. Ṣé Canada wọ́n dọ́lọ̀ mọ̀? Tí wọ́n mọ Ọlọ́run bẹ́ẹ̀? Ẹ ń wẹ́ ń sọ pé ìlú kèfèrí ni wọ́n, ẹ̀yìn náà ń jápa, ẹ̀ ń lọ Germany, ìlú kèfèrí ni wọ́n, láàkín wọ́n ń ṣe ètò Islam níbẹ̀. Àwọn ìjọba àwọn òyìn àwọn ọmọ ìlú jẹ́ ní tí Islam gbé wá nìyẹn. Ẹ má yanra yín jẹ, ẹ má ṣàbòsí fúnra yín. Àwọn ìjọba wọn ò ṣàbòsí àwọn ọmọ ìlú wọn ní gbogbo yín náà fi ń sá lọ síbẹ̀, tẹ̀ fi ń fìlú yín lẹ̀. Àfààní ṣùgbọ́n òun dẹ́nu ìlú mi, òun bá àwọn mùsùlùmí tí wọ́n pọ̀ dáǹtì rẹ̀ mẹ́, ṣùgbọ́n òun ò rí Islam. Tá a bá ń sọ ní sáà sọ pé ókè o, Islam ṣáájú Christianity délùú Ògbómọ̀ṣọ́ yìí by 50 years. Gbogbo ilẹ̀ máa ń sọ̀tàn yẹn, tó dẹ̀ jẹ́ ìtàn òótọ́ tí ò sí rọ́mẹ̀, tí ò dẹ̀ sáré, tí ò sí tó fi ń rúyàn lójú mẹ́. 50 years òun ni Islam fi ṣáájú Christianity nílùú Ògbómọ̀ṣọ́ tá a wà yìí. Ẹ wá wò kí láti achievement ẹ̀yin mùsùlùmí ọ̀hún bẹ́ẹ̀ ti pọ̀ tó, ṣèbí náà dandan náà lẹ́ ń ṣe. Ṣe ẹ jẹ́ kí kẹ́sìn ọ̀hún gan ó wùyàn, ẹ ó jẹ́ ẹ jẹ́ kó wùyàn ṣe, ṣẹjọ́ wùyàn lórí. Kí ni tí wọ́n ń rí lára yín tó lè jẹ́ àwòkọ́ṣe dáadáa? Odidi ọba àlú, aṣáájú inú ìlú, tọ́lọ́hun ní kẹ́ ẹ bọ̀wọ̀ fún, kẹ́ ẹ pọ́nlé, kánábì ní ẹ bọ̀wọ̀ fún, kẹ́ ẹ pọ́nlé. Ẹ wá torí ọmọ kan, ọmọ tí ò níran, ọmọ tí ò ní bíbí, ọmọ tí nǹkan kan ò bí. Bí nǹkan bá bí ni, a ní ó gbé bàbá rẹ̀ jáde láti jọ́ yìí, kò rí bàbá ẹ̀ gbé jáde. Tí nǹkan dáadáa bí inú tó jáde láti ibi tó dáa, àbí èèyàn á ṣe máa fi bàbá rẹ̀ pamọ́? Ànábì Muhammad sallallahu alayhi wa sallam kò fi rán rẹ̀ pamọ́, kò fi bàbá rẹ̀ pamọ́, kò fi bàbá bàbá rẹ̀ pamọ́. Ó ní bíbí, A lè trace ẹ̀ pé òun ní lára pé ó ní bíbí kò gbá àwọn ìran ẹ̀ pamọ́ ló já mọ̀ pé Abu Lahabi ìran ànábì náà ni, Abu Jahali ìran ànábì náà ni, Abu Tọ́líbì ìran ànábì tó tí wọ́n ṣe gbà fún ànábì ò fi wọ́n pamọ́. Kálẹ̀ ní tó fẹ́ fi wọ́n pamọ́ ni àwọn Hamza nìkan láàmú, àwọn Sayyidina Hamza àwọn nìkan láàmú níran ànábì, torí pé àwọn ni wọ́n gba ànábì gbọ́, àwọn ni wọ́n tẹ̀lé Islam, àwọn ló gba Islam lára ànábì Muhammad. But torí pàtàkì ìran, torí pàtàkì bíbí, ànábì ò fi gbogbo wọn yẹn pamọ́, ó fi wọ́n hàn. Àwọn ìran mi ní ibi tí mo ti jáde ní inú kòkò dúdú tí wọ́n yẹn ìwálẹ̀ kọ́ funfun tèmi ti jáde. Kòkò dúdú wo ló sùn wọ́ kalẹ̀? Ẹyẹkẹyẹ wo ló sùn wọ́ kalẹ̀? Nítorí ọmọ tí ò ní bíbí, ẹ wá ń yẹpẹrẹ, ẹ ń yẹpẹrẹ olórí ìlú yín, ọba ìlú yín, ẹ sì pé ayé ní mùsùlùmí. Ọba ẹni ọ̀wọ̀ yányán ni wọ́n, ẹni téèyàn ń déwájú wọn téèyàn ń wólẹ̀ òun lọ́ba. Hum dhilullahi fil ard, àwọn àyẹn gan ni òjì Ọlọ́run tó bá àwọn òjì Ọlọ́run dà tí wọ́n lè sọ. Ẹ̀yin bàbá wa ọba ńlẹ̀ Yorùbá náà, ẹ jẹ́ fèyí náà pẹ́ yìí náà lákèésí o. Ṣé ẹ rí àwọn borrowed religion tá a lọ yá wá yìí tí wọ́n sọ fún yín pé eléyìí kò dáa, eléyìí kò dáa, wọ́n fẹ́ bà tiwa jẹ́ ni o. Nǹkan fẹ́ ṣe náà ni wọ́n ti ń ṣe yìí o. Aim wọn náà ti ń achieve yìí o. Wọ́n fẹ́ kí gbogbo owó di bákan náà, kó jẹ́ pé ọ̀rọ̀ ọba kò ní yàtọ̀ sọ́rọ̀ èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà. Bọ́ba bá ní jókòó lé, màá ní máa jáde. Ọba bá ní kí n jáde, máa lé mi ó dùn lé. In tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ ní o, tí wọ́n fi ń gbé àṣẹ kúrò lẹ́nu àwọn, wọ́n ń fọgbọ́n gba àwọn àṣẹ yẹn díẹ̀díẹ̀, àwọn ọlá yẹn wọ́n ń gbà lára yín. Ẹ kíyèsí, ó yẹ ẹ fura báyìí nísìnyí o. Tá a bá ń gbọ́ àṣọ kí wọ́n lọ kidnap àwọn ọba kan, wọ́n lọ pa àwọn ọba kan, ọba alẹ́ Yorùbá, ọba alẹ́ Yorùbá. Ẹ má bínú, nẹ́tíwọ́ọ̀kì yẹn ṣe bákan ni. Wọ́n kidnap ọba alẹ́ Yorùbá, wọ́n sì ń pa nílẹ̀ Yorùbá. Ah ah ah, bàmí Ajagungbadé, ah, ọ̀run rere Ọlọ́run bá ń sàlékùn kí Ajagungbadé lálùkìyàmà. Ọba nu tí ń jẹ́ àdá ọba mà. Mo fọkọ̀ bu ọba kan láṣìírí ní kàràkàrà ìgbèríko Ògbómọ̀ṣọ́ yìí náà ni. Ọba yẹn wá ń lọ bìkan jọ kan wá lásẹ̀ǹtì. Àbá kábíyèsí láti máa sọ wípé ọba sọba náà nù, ọba ńlá zẹ́ǹtì ọba. Ah yes, bó lọ bó ṣe lásẹ̀ǹtì. Ah, bá mi Ajagungbadé òlọ́sọmọdìgbàbọ́n lọ́wọ́ ọmọ ojo. Wọ́n ní bàbá ń ṣe fàájì ńjọ́ kan, wọ́n á rán assassin sí bàbá. Láyé yìí náà ni, kì í sáyé mi. Bàbá sùn wọn Ajagungbadé tó ṣe ìgbésẹ̀ yìí ni. Kọ́lọ̀ ń bá ń dẹ̀lẹ̀ rere fún bàbá. Àwọn àyùn jẹ́ àmọ́ kí ní jọba. Eléyìí wá dé lẹ́yìn wọn, ẹ̀yìn ló ti wá, kì í ṣe pé kí ló kó ẹ̀. Ó fẹ́ sá wọn ládàá látẹ̀yìn. Ó gbọ́wọ́ òkè ní ọwọ́ ọ̀rùn sí padà wálẹ̀ mọ́. Ó gan pa síbẹ̀ náà ni. Ìgbà tí wọ́n fi gba àdá lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀jẹ̀ ti di dúdú, ó rèlulẹ̀ ló kú ni. Ìtí ń jọba nìyẹn. Gbogbo ọba tí ò bá tí ì nírú gbogbo àwọn kinní yìí, ó tí ì dọba, nǹkan kan náà sì ni wá. Ẹ̀yin bàbá wa, ẹ jí gìrì, ẹ wá ń tá a fi ń jọba. À ń Fìràwọ̀nà, Ọlọ́run máa ti jẹ́ Fìràwọ̀nà ni. Ó wá agbára ni Ọlọ́run sì fún. Tó bá ṣẹ́jú mọ́yàn lára, onítọ̀hún ò ní dé èèyàn mọ́. Bó bá ní kéèyàn ó sùn náà, onítọ̀hún ó sùn náà. Ìtí ń jọba nìyẹn, àṣẹ ni, agbára ni. Kìí ṣe ká mú adé, kìí ṣe ká dé adé lórí lásán, kìí ṣe ká mú ìrùkẹ̀ lọ́wọ́ lásán, kìí ṣe ká máa tẹ̀pá lásán. Àṣẹ ọba, Yorùbá sọ wípé ó mú ju abẹ́fẹ́lẹ́ lọ. Bó o bá dá a kọjá, yóò gé ọ́ níkùgé. Àṣẹ ọba, àṣẹ orí ahọ́n ọba, ó mú ju abẹ́fẹ́lẹ́ lọ. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin bàbá, ẹ dákun, ẹ wá, ẹ wá, ẹ wá ní tá a fi ń jẹ́ ọba. Lóòótọ́ náà, àìsọ̀rọ̀ yín kò sọ pé nǹkan kan ò ní ṣẹlẹ̀ o. Gbogbo àwọn èèyàn tí wọ́n wà nídìí bó o pé wọ́n ṣe tí wọ́n ṣe lánàá yẹn, ẹ lọ kọ́, wàláhì, ìrandíran wọn ò tún dé èèyàn mọ́. Àwọn ọmọ tí nǹkan kan ò bí, kí bàbá kábíyèsí má ẹja gbé ọba sẹ́gbẹ́ kan, ẹ ní bàbá Gandhi, Lásán, wàláì, òbí àwọn ọmọ mi ò tó bá tẹ ẹsẹ̀ wọn fáwọn tí wọn ò tí ì rí bẹ́sikẹ́rà sínú lúrú yìí, fáwọn tí wọ́n ń jẹ tàárọ̀ títọ̀ sáà ìtàlẹ́ oṣù ọ̀fun láwọn òbí àwọn òmíì nínú wọn. Àwọn ìtàwọn náà sì ń pera wọn lóbìí nínú wọn náà kò rówó oúnjẹ àárọ̀ fílẹ̀ fáwọn ọmọ. Òun àti àwọ̀ ẹ̀dá tó kákò ònú lé ni. Irú wọn wá ń bá wọn ń bọ́ bá pààlà, wọn ń bọ́ bá fẹsẹ̀ wọn sẹ̀. Wọ́n bá ẹ mo ti ní ká gbọ́ bá sẹ́yìn, wọ́n bá bàbá Ghandi fẹsẹ̀ wọn sẹ̀. Bàbá Ghandi tó ṣe wípé wọ́n lè ra ọgbọ́n tí ń jògbómọ̀ṣọ́ yìí, àtọ́ba tẹ́lẹ̀ kó tó dọba ni. Ẹ̀yin náà ẹ lọ wo àwọn ọba tó ti ń jẹ nínú ìlú Ògbómọ̀ṣọ́. Ṣèbí bàbá Ghandi bá àwọn ọba kan lórí àpèrè, kí ni ìwúlò wọn f'Ògbómọ̀ṣọ́? Ìgbà tọ́rọ̀ títì ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀yin náà ẹ bọ́ tẹ lọ ohun tí bàbá Ghandi ṣe single handedly láwọn nìkan. Federal road, kìí ṣe state road o, federal road. Ọba níbíjọba òkè ò bá bá wa dá sí, títí ìpínlẹ̀ náà bá wa dá sí, ìlú mi ní gbọ́dọ̀ máa wò kó bàjẹ́. Wọ́n dẹ̀ bọ́bẹ̀, wọ́n dẹ̀ náwó àpò ara wọn, wọ́n sì ń ṣe é lọ, kò sì hun wọn, kò sì ipá ò sì pin wọn. Ìyìn tí ń jọba nu àtọba tẹ́lẹ̀ kó tó dọba ni. Eléyìí ò wá jẹ èrè ló lẹ́ní lọ́wọ́. Ẹ́ gbogbo àwọn olówó yín tẹ̀ ń kó káàkiri tó ń já san kùn, kí èló ni wọ́n ní? Kí ni wọ́n ní? Ọlọ́run ló mọ̀ ní kọ́ bá kọ́ mọ̀ jọba tọrọ jẹ. Kánú bàbá yìí ká ayé. Allahu Akbar. Kábíyèsí Ṣọ̀ún Ògúnlọlá, mo kí yín bàbá. Jama, àwa ara wọn ẹ sì pera yín ní Yorùbá, ẹ sì pera yín ní Islam, ẹ sì ń dọ̀tí Islam, ẹ sì ń dọ̀tí Islam. Ìtẹ́ ẹ ṣe lánàá onísìn, gbogbo ẹ̀yin tẹ́ ń bú bàbá kábíyèsí lójú wọn, ọba dú ẹ sì ń sọ̀rọ̀, ọba ń sọ̀rọ̀, ẹ̀ ń fún un lésì. Ẹ wá jọ wọn exchange word pẹ̀lú ara yín. Tí bàbá bá fẹ́ lo agbára, tí wọ́n bá fẹ́ lo bí mo ti jẹ́, wàláhì wàláhì wàláhì, ha, Ògbómọ̀ṣọ́ ń bọ́ ọjà ò lọ́gbọ́n nú ọwọ́ ń rẹ́rìn ó ṣe bí eré lọ́mọ ọmọdóbi orú ń bọ́ ṣe. Ee ee ee, ẹja kò ní tí ò dá o. Èyí tí mo wá ṣe yìí, mo wá ṣe bí wọ́nì ni o. Ẹ jáde lọ, ẹ lọ wọ àwọn mọ́ṣáláṣí káàkiri. Ní tí wọ́n fẹ́ ṣe yẹn, bàbá òní mo fẹ́ kọ́, mo fẹ́ máa fi rent alẹ́ yìí tẹ́ ẹ wà ń bẹ̀ náà lẹ́ni bójú tí ń. Ẹ jẹ́ ń wo ẹ̀yìn máa tó ń ṣe network yìí tó ń ṣe báyìí. Ẹ dákun, ẹ máa bá mi tẹ like. Bẹ́ẹ̀ bá ti tẹ́ ẹ bá wà lọ́nà, ẹ dákun, ẹ máa bá mi tẹ like, ẹ máa tẹ like. Wọ́n ń tamper kìíní yìí. Ẹ máa tẹ like, ẹ máa tẹ like. Ẹ dẹ̀ bá mi share kó go viral dáadáa. Mo fẹ́ kọ́rọ̀ yìí rìn jìnnà díẹ̀. Ẹ bá mi comment, ẹ comment, ẹ tẹ share, ẹ bá mi share, ẹ máa bá mi tẹ like. Jama, bàbá ní mo fẹ́ rọ̀ àwọn èèyàn lọ́rùn ni. Nínú òrùn náà nísìnyí, gbogbo àwọn tó láwọn ní ṣọ́ọ̀bù tó ṣọ́ọ̀bù fake náà ni wọn ò ro wọn rà bí òrùn sásí, bójú bá ń rọ náà, fìtínà ni. Bàbá ni mo fẹ́ mú ìṣẹ́ kúrò lára yín, mo fẹ́ mú yín kúrò nínú òṣì. Bẹ́ẹ̀ bá ní má mú yín kúrò, bẹ́ẹ̀ máa fi yín sílẹ̀, but máa padà ṣe. Ẹ wá lọ gbogbo ẹ̀yin ọlọ́jà tí wọ́n rent náà àti gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ níran tí wọ́n rent, ẹ béèrè lọ́wọ́ àwọn olówó yín tí ń sponsor yín, mélòó ló dọmọ ọmọ tí wọ́n mélòó tí wọ́n kó ṣáájú ogun pé kí wọ́n máa lọ, kán lọ máa dàrú, kán lọ máa bàjẹ́. Ẹ ọmọ ilé tẹ́ ń support wọn náà, ọmọ àrán kíran, ó dọmọ tiẹ̀ náà mélòó tóun náà kó jáde tẹ̀lé yín? Ó dà àwọn àbúrò rẹ̀ mélòó tó kó jáde tẹ̀lé yín? Ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrútòrú. Wọ́n bá fèrè yín fàgbọ́n tán, àwọn ò lọ, ẹ̀yin lẹ̀ ní dúó. Ẹgbọ́n dọ́tọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní òní tó di pé wọ́n ń sa àwọn ẹ̀hànà ọmọ tí wọ́n ń sọ ìsọkúsọ sọ́ba. Ẹgbọ́n tó jáde níjọ́ kejì tó ní gbogbo ẹni tẹ́ ẹ bá ti mú, èmi kọ́ ni mo bẹ̀ wọ́n o, ìran wọn ń sẹ́ o. Ìwọ tán bá ti mú ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò mọ́ rí o, bí ó ṣe debunk gbogbo yín nìyẹn. Òun ò mọ tí ń ṣe, ìyín fi yín play game ni. Kí ló nílẹ̀ yìí tó fẹ́ bàjẹ́? Bógun bá bẹ́ẹ̀lẹ̀ lẹ́yìn òun nìkan tí ó fara gbá, kò ní mọ̀lẹ́bí nǹkan bí tó fẹ́ fara gbá, kò ní dúkìá nǹkan lẹ̀ yìí tó fẹ́ fara gbá. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀bọ̀kọ rẹ̀ jẹ́, owó ara ẹ̀kọ́ ló fi rà wọ́n rà á bùn ni. Tọ̀ èèyàn tí ò mọ iye wọ́n ń tọ̀kadà, tẹ́ bá sọ pé á bọ̀kọ̀, á sì bọ̀kọ̀ mọ́rùn jẹ́, ẹ̀ tẹ́ bá lọ bọ̀kọ̀ rẹ̀ jẹ́, òun kọ́ ló ní, wọ́n bùn ni.
Wọ́n bùn sínà ni. Tó ẹ̀ lè bàjẹ́ kó dùn púpọ̀. Òkú ni kò mọye wọ́n ragọ̀. Kò kọ́ lélẹ̀ yìí tẹ́ ẹ bá lẹ́ ilé kan ń bẹ tí ń gbé àlọ́ dáná sún, òun kọ́ ló kọ́, wọ́n bùn wọn kó máa gbé bẹ́ẹ̀ ni. Á lọ bá ọ́fíìsì rẹ̀ jẹ́, òun kọ́ ló lọ ọ́fíìsì yẹn, òun kọ́ ló kọ́, wọ́n ṣe bẹ̀ fún ni. Tíátà ní ronú àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. Ẹ́ ó ń lé gíláàsì làwà, kò yẹ ká máa sọ̀kò, torí tó máa sọ padà sí wa, àwa ní nǹkan wa ó bàjẹ́, kọ́lọ̀ mọ́ ba nǹkan wa jẹ́, kọ́lọ̀ mọ́ ba dáadáa wa jẹ́. Òun ọmọ bó bàjẹ́ àtúnká àṣekílókò ẹni gídá ẹyẹ fò ni sùn báyà díẹ̀ lọ ni. Ìwọ náà wo inú ilé rẹ, ìwọ náà wo inú ilé rẹ, wò àyíká rẹ, bó o lẹ ti ń ṣe bọ̀ lánàá, bó o lẹ ń ṣe lónìí. Ilé ti dàrú, ìbí ti dàrú, ìran ti dàrú, ọ̀rẹ́ ti dàrú, àwọn àfa àtọmọkéwù ti dàrú, ọkọ àtìyàwó ti kọra wọn lẹ̀, òbí àtọmọ ti dọ̀tá ara wọn. In tó fẹ́ ṣe nìyẹn. Àṣẹ ìtọ́n tó bá débì kan báyìí máa ń ba bẹ́ẹ̀ jẹ́ ni. Bí ṣètánì bá débì kan, yìí máa ń ba bẹ́ẹ̀ jẹ́ ni. Ṣètánì ò sí níbi kó débì kan kí bẹ́ẹ̀ dà. Èèyàn wá dé, ẹ̀yin náà sì rí bí ìlú ṣe bàjẹ́ tó. Àti ẹ̀sọ́ náà pé ká ṣe jẹ́jẹ́ àjọsọ wá súnmọ́ bí ọmọ ilẹ̀ ayélujára ni ọjà gbà bẹ́ẹ̀. Kódà bàbá rẹ ló jẹ mọ́ọ̀mù tán, ìgbà tó kú ẹ̀jẹ̀ bàbá òun náà ni ó já sọ bẹ́ẹ̀. Tó wá di pé ìlú fẹ́ bàjẹ́ báyìí, níwọ̀ ọmọ ọkọ tó sì fẹ́ kó ń bó kọ bàbá rẹ jẹ́, kó ń bó kọ ọ̀ràn rẹ jẹ́, kó ń bó kọ ìdílé rẹ jẹ́. You will resign honorably. Mo sọ fún yín, àwọn onípò ayé tó bá di pé wàhálà yín ti fẹ́ pọ̀ jù, èmi náà láwọn mọ̀lẹ́bí, mo láwọn ọmọ, yóò fi po yín lẹ̀ fún yín ni. Kápá àtàlà ń jà fọlọ́hún ṣé ní tí Islam kọ́ yín nù? Islam kọ́ wa báwọn o. Ẹ jẹ́ ká gbọ́ kó clear o. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o. Islam Ògbómọ̀ṣọ́, Ọlọ́run yóò máa mú ìlọsíwájú bá o. Ìkíní kan tí mo fẹ́ fi kún ilẹ̀ mọ́sálásí yẹn, ẹni tí ò bá mọ̀tánú àwọn èèyàn yín, ó dàbí Kàábà ni. Ó dàbí Kàábà ni. Bẹ́ẹ̀ ni, ẹni tí ò bá mọ̀tán, torí pé ìgbàlẹ̀ òòṣà láàrin yẹn nínú ààfin ọba. Ìgbà táwọn ọba gbà Islam, inú wọn yọbẹ̀ kalẹ̀ pé kẹ́kẹ́ mùsùlùmí lọ kọ́lé bẹ̀. Tẹ́yìn náà bá wò, ẹ wo ibi tí mọ́sálásí yẹn ń bẹ síbi tí ogun ọjà ló wà, ogun ọjà ló Ògbómọ̀ṣọ́, ilé òòṣà tí ń bẹ lóòkan lọ́ọ̀kan báyìí. Ẹ wo iye ìrìn bàtà tẹ́ gbé tẹ́ fi débẹ̀, kẹ́ lè mọ̀ pé gbàlẹ̀ òòṣà ni. Níwájú mọ́sálásí yẹn, tẹ́ bá fònà títí báyìí, òòṣà kan náà ń bẹ ń bẹ, wọ́n ń pè ní òòṣà pópó, ń bẹ ń bẹ dìsín kẹ́ pé ìgbàlẹ̀ òòṣà ní gbogbo bẹ̀ yẹn. So àwọn tí wọ́n ti wá mú bẹ̀, tí wọ́n ti fọ́ mọ́ pé kókó ní òòṣà, sáwọn ni wọ́n tún wá padà pé afẹ́kọ́lé òòṣà bẹ̀. Ẹ̀jẹ̀ àgbẹ̀sùn làákàyè. Àbí ọba Ghandi tó jáde, ọba Ghandi tó lóko, ọba Ghandi tí wọ́n mọ tí wọ́n ń ṣe, ọba Ghandi tí ò sí ìdí kó bàjẹ́, sáwọn ní wọ́n fẹ́ kí ìlú ó dàrú mọ́ àwọn lórí. Ó ń lo ìfẹ́ kó tú gbogbo nǹkan, even gbogbo tó ṣẹlẹ̀ lánàá yẹn, ó ń lo ìfẹ́ kó tú ni bàbá fi ṣe tí wọ́n fi kú òtún wọ́n fi padà sáàfin, because tó ń bá yìnbọn méjì mẹ́wọ̀n jàmá, ṣùgbọ́n ó ń lo ìfẹ́ kó tú. Tí a bá ọ̀dà tí wọ́n tí wọ́n ní wọ́n fẹ́ bájà wá ni, wọn ní kó àwọn ọlọ́pàá lọ́wọ́, wọ́n mọ àwọn tí wọ́n lè kó. Wọn ò bí ńlá kẹrí wọn kẹ́ ẹ gbin. Ta ló ta ní jẹun tájá ń dùn? Ta ló bí ọ? Ta ló wù ọ? Ta ló tọ́ ọ dàgbà? Ibo ló ń tọ̀ ń gbé? Ṣùgbọ́n níta bá fi ó bàjẹ́, ó tún ní bá a ti ń ṣe ní bàbá ṣe. Mo wá fún peace ni. Gbogbo wa, ẹ jẹ́ ká máa sáré, ẹ jẹ́ ká máa hùwà báwo ni peace ó ṣe máa reign. Ẹ má jà sí nídìí kó bàjẹ́, ẹ má jà sí nídìí kó dàrú. Wọ́n ní bí a bá ní kí kinní kan ṣe kinní, bí a bá ní kó ní kálukú máa jẹ àzákàrí babẹ, nǹkan ọmọkùnrin babẹ, ọmọ àsùpá, wọ́n lòun ní òkọ̀kọ́ yìí o. Ọmọ àsùpá òun ní òkọ̀kọ́ yìí o. Iná ogun tẹ̀ ń dálẹ̀ yẹn, bẹ́ẹ̀ bá dáa tó jò, ẹ̀yin náà lẹ́ẹ̀fara gbà o.
Ẹ̀yin lẹ ní mọ̀lẹ́bí nínú Ògbómọ̀ṣọ́ o. Bí mo ti wà yìí nísìnyí, ìní kàràn mi méjì kó mọ́ kàn ọ́, ò ní kàràn rẹ mẹ́ta kó mọ́ kàn mí, òun náà ò ní kàràn tiẹ̀ náà mẹ́rin kó mọ́ kàn òun náà. Gbógbómọ̀ṣọ́ ti rí nìyẹn, àmù kan náà ni wá. Tí wọ́n bá ń sọ̀tàn ìpè à, mo wà níbi program kan ní last week, wọ́n wà ń sọ̀tàn, kódà program méjì ni èmi àti bàbá ìmáàmù jọ pàdé, bàbá ìmáàmù Sheikh Habibullah Ahmad Tijani Ayélára, ìmáàmù àgbà fún ààfin bàbá wa Ṣọ̀ún tí gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Wọ́n wá sọ pé àwọn bàbá yín bí wọ́n ti ìgbà tèmi àti bàbá àwọn bàbá yín, ìgbà táwọn bàbá ńlá wa àtàwọn bàbá yín jọ ń ṣe, wọ́n wá ń relate ọ̀rọ̀ yẹn lọ́dọ̀ àwọn àáfàá lágbájá. Jàmá ẹ gbọ́, wọ́n wá ń sọ, mo tún wá ń gbọ́ ní program mi náà, àwọn náà tún wá sọ̀tàn yẹn bẹ́ẹ̀ náà ní program bàbá ojú abẹ́rẹ́, bàbá Khalifa wá ń sọ, máa ń sọ pé ìtàn èèyàn náà ń sọ kan àwọn bàbá rẹ̀ yìí, ta lẹni tí ó wàá sọ tàfà Yunusa? Ìfẹ́ dákọ̀ ẹ̀ tẹ́lẹ̀, but kó lè mọ̀ pé òun ni mo padà ń kí gbogbo ayé lè mọ̀, kóun náà sì lè mọ̀ pé òun ni mò ń rí fáàsì pọ́nmọ́ sí nǹkan kan òbí. Ta ni ó wàá sọ̀tàn àfáà yín pé àwọn bàbá yín nígbà báyìí, ta lẹni tó fẹ́ wá sọ? Òun gan ò lè sọ lóhun tó ní bàbá. Ṣé ń lé ará àtàkùn wàá sọ? Ta lẹni tó mọ̀? Ta lẹni tó dá bàbá rẹ̀ mọ̀? Who know your father? Àwọn ta ni bàbá rẹ̀ jọ ṣe? Àwọn ta ni ìyá rẹ̀ jọ ṣe? Ń tà ń kíbò sí nìyí. Láàkìn ẹjá kó mẹ́yìn, ó ti kọjá, gbogbo ayé ti mọ̀ pé ìsọmọ Ògbómọ̀ṣọ́, gbogbo ayé ti mọ̀. Even gbogbo àwọn tó wọn tó mọ̀ tí wọ́n wà lẹ́yìn rẹ̀ yẹn, òun kálukú wọn dúró nítorí nǹkan jẹ ni. Aqsamtu bi rabbil Kaaba, gbogbo wọn yẹn dúró lẹ́yìn ẹ nítorí tí wọ́n ń jẹ ni. Bí tiẹ̀ bá bàjẹ́ tí wọ́n kálukú wọn ò yọsẹ̀. Òdodo mo sọ fún ọ, èmi ẹ parọ́ fún yàn. In tí wọ́n ń jẹ lẹ́yìn rẹ̀, Yorùbá sọ pé lékeleke tí ń tẹ̀lé màálù ni kò torí Ọlọ́run tẹ̀lé, ìtorí tí ó jẹ nítorí egbọn ní fi ń tẹ̀lé. In tí wọ́n ń jẹ lára rẹ̀, tí wọ́n ń rí jẹ lẹ́yìn rẹ̀, kẹ́ lọ sóde, kẹ́ ẹ jọ pínwó ẹ́, kẹ́ ẹ gba donation sínú àkáǹtì, tẹ́ ẹ lọ tẹ́ ẹ ṣe jìbìtì sí, kẹ́ ẹ sàpapín ẹ̀, kẹ́ ẹ pín mọ́ra yín lọ́wọ́. In tí gbogbo wọn ń jẹ yẹn náà fi dúró. Wàláhì fún mẹ́bí láì tó o bá mọ̀ bóyá mo sọ pé wọ́n gán gbọ́n náà, ó mọ̀ náà. Scammer náà wà ní mọ̀ pé wọ́n scam òun. Bọ́mọ yahoo, bí bọ́mọ yahoo bá mú tí ń lóko èbó, tó bá mú èèyàn rẹ̀ tó jẹ́ èbó, tó jẹ́ èèyàn rẹ̀ tóun náà pé eléyìí èyí sí èbó, tó máa jọ sọ̀rọ̀, wọ́n ti jọ sí kíni, wọ́n ti jọ get ara ń pé, "Ah, we dey dey now, àjọ wà ní." Scammer máa mọ̀ wípé scammer lẹni tí ń bò òun ṣe, because ó mọ̀ pé làákàyè tí wọ́n náà fi ń scam èèyàn, tó bá rẹ̀ tó fẹ́ máa lórú ẹ̀fọn sóò wà ní mọ̀ ẹ̀ dára yín mọ̀ náà. Tọ̀ ní ṣókí, Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ o. Àbáwá ọba sọ̀hún, Ọlọ́run kó bá wà pẹ̀lú yín, Ọlọ́run kó bá dúró tì yín, Ọlọ́run kó bá kún yín lọ́wọ́, Ọlọ́run kó má fi yín sílẹ̀. Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, kábíyèsí o. Àpèrè ibi tẹ́ ẹ jòkó sí yẹn, Ọlọ́run ò ní jẹ́ kí ó gbóná mọ́ yín. Àpèrè náà ò sì ní kò ní dà yín láàmú, insha Allah. Ẹ tó gbé, ẹ sì tó jòkó lé lórí, iná ni òfin hun yín láti ìgbà tẹ́ ẹ ti jòkó. Torí wá ká sẹ́ni pé ẹni tí ò tó jòkó ni, wàláhì, nǹkan ó ti ṣe. Àbásọ̀hún, Ọlọ́run kó bá dúró tì yín, kó bá wà pẹ̀lú yín. Ọlọ́run má dà lóru mọ́ yín lórí o. Gbogbo ète àwọn aláàní yìí, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ lé yín lórí o. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run jẹ́ ó tún máa gbé ẹ̀wọ̀ ọ̀tún wọ̀, k'Ògbómọ̀ṣọ́ ó tún máa dá sí. Àánú Ọlọ́run tó ti wọ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó kú òmá o. Ògbélé ìta tún ràn kàn fún ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀, Ọlọ́run kó má sáà yọ̀ǹdẹ̀ fún wa. Wàlálà ìlàhà ìlàlá wàlá Muhammad ọ̀sán. Gbogbo ẹ̀yin àfà, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí ẹ wọlé pẹ̀lú àtàjọṣe ètò yìí, Ọlọ́run kó dúró tí ẹnì kọ̀ọ̀kan wa. Owó tó ń kálukú fi ń ran tá a fi máa ra dẹ́tà, Ọlọ́run kó máa fi wọ́n wa. Arzikì tó tóná tó tó lò, kọ́lọ́run kó yọ̀ǹda ẹ̀fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Wàlálà ìlàhà inú ilé ẹnì kọ̀ọ̀kan wa náà, Ọlọ́run má jẹ́ ó dàrú o, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Gbogbo ohun tí ń jẹ́ ìṣòro nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kó ká kó fún wa, kó wá jẹ́ ká máa lo ìgbésí ayé ìrọ̀rùn, kó jẹ́ máa lo ìgbésí ayé ìdùnnú. Wàlálà hawla wàlá quwwata illa billahi.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you.
Kí ló wí?
Drive TV, driving you round the world.